Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, ó mà ti sọ̀rọ̀. Ó ti fi ominú ẹ̀ àti ìbànújẹ́ hàn lórí bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn 100 ọdún tí orílẹ̀‐èdè Nàìjíríà tó ti wà papọ̀ bí ẹyọ kan, tí Jonathan sì ní ó ṣeni láàánú wípé pẹ̀lú odidi 100 ọdún ó lé tí orílẹ̀‐èdè Nàìjíríà tó ti wà lẹ́yọ kan, ìṣọ̀kan tó nípọn àti ìṣọ̀kan tó yẹ kó jẹ́ gbòógì kò sí láàrin àwọn ẹ̀yà oríṣiríṣi tó wà ní Nàìjíríà. Ìlú kan tí wọ́n ń pè ní Effurun ní ìpínlẹ̀ Delta ìní Ọ̀mọ̀wé Goodluck Jonathan inú mà ti sọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń lọ ní Nàìjíríà àti ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ Ọ̀mọ̀wé Goodluck Jonathan ló ti jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn 100 ọdún, 100 years, tí àwọn òyìnbó tó ti fi agídí so orílẹ̀-èdè Nàìjíríà papọ̀, tí wọ́n dá apá gúúsù àti apá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, ìyún apá àríwá àti apá gúúsù orílẹ̀-èdè yìí, Southern and Northern Protectorate, tí wọ́n so méjèèjì pọ̀ tó sì sọ lórúkọ Nàìjíríà lọ́dún 1914. Jonathan ní ó ṣe òun ní ìbànújẹ́, ó sì kọ òun lóminú pé láti ìgbà náà tó yẹ kí orílẹ̀-èdè tó ti mọ́ wọn lára pé ọ̀kan ni wọ́n, ó ní kò sí ní ọ̀kan, tó sì jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń kálukú ń ṣe tiẹ̀. Jonathan ní béèyàn bá wà nínú ìgbéyàwó ọlọ́gọ́rùn-ún ọdún, ìṣọ̀kan inú yẹ kí irú àwọn ìgbéyàwó bẹ́ẹ̀ wà, kó ń kálukú ti máa wá ara wọn. Ṣùgbọ́n ó ní lẹ́yìn 100 ọdún tí orílẹ̀-èdè Nàìjíríà ti wà lẹ́yọ kan, àti Haúsá, Ìgbò àti Yorùbá jọ wà papọ̀, ó ló sì ṣeni láàánú pé kò sí ìṣọ̀kan tó péye láàrin àwọn ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní Nàìjíríà. Jonathan ní lóòótọ́, bóun kò bá fẹ́ parọ́, orílẹ̀-èdè nìkan ló ti jẹ́ pé orílẹ̀-èdè oríṣiríṣi ló wà nínú ẹ̀, èèyàn pé àwọn ẹ̀yà tó jẹ́ pé àwọn gan lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè iná kó papọ̀ sójú kan láti sọ di Nàìjíríà. Èèyàn fún àpẹẹrẹ, ẹ̀yà Yorùbá tó lè dá dúró bí orílẹ̀-èdè, ẹ̀yà Haúsá táwọn náà lè dá dúró bí orílẹ̀-èdè, àti ẹ̀yà Ìgbò táwọn náà lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kódà ẹ̀yà Ìjọ náà táwọn náà wọ́n lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Jonathan ní lóòótọ́ bẹ́ẹ̀ lórí, ṣùgbọ́n tó nígbà tí Ọlọ́run ti wá ṣe tí wọ́n ti kó wa papọ̀ láti bí 100 ọdún, ó ló yẹ kó ti mọ́ wa lára pé a ò lè dáṣe mọ́, àti di ọmọ ìyá àti di ọ̀kan. Ṣùgbọ́n Jonathan wá fìbànújẹ́ hàn pé dàsìkò yìí lẹ́yìn 100 ọdún, ó ṣe ní láàánú pé ẹ̀yà oníkálukú òní oníkálukú sì ń jà fún èyàn, pé ẹ bá dọ́dọ̀ eléyìí, ẹ̀yà tiẹ̀ la gbé sórí, bẹ́ẹ̀ ẹ bá dọ́dọ̀ tọ̀hún, ẹ̀yà tiẹ̀ ni yóò gbé sórí. Tí Jonathan sì ní eléyìí òun kọ òun lóminú gidigidi. Ọ̀pọ̀ àwọn tó ń jìjàǹgbara fómìnira ẹ̀yà wọn, pàápàá àwọn tó ń jìjàǹgbara fómìnira Yorùbá, ìyẹn Yorùbá Nation, níṣẹ́ ni wọ́n ń sọ̀rọ̀ fún Jonathan pé ọ̀rọ̀ tó sọ gan ó ti fi àpẹẹrẹ hàn pé orílẹ̀-èdè yìí kì í ṣe orílẹ̀-èdè kan náà. Wọ́n ní bí Jonathan fúnra ẹ̀ bá lè sọ wípé òun kálukú ẹ̀yà ẹ̀ ló gbé sórí, tí wọn kò rántí pé ọmọ kan náà, ọmọ ìyá kan náà ni wá, orílẹ̀-èdè fi hàn pé ó yẹ kó ní kálukú máa bá tiẹ̀ lọ ni. Wọ́n ní bí Jonathan tó ṣe ní lẹ́yìn 100 ọdún, ó yẹ kó ti mọ́ wa lára pé ọ̀kan ṣoṣo ni wá ní Nàìjíríà. Wọ́n ní eléyìí náà tó fi hàn pé bí wọ́n lo 1000 ọdún kan lórílẹ̀‐èdè Nàìjíríà, kò lè sí ìṣọ̀kan, bóńkálukú yóò ṣe gbé ẹ̀yà ẹ̀rù sórí rèé, àti pé kí Jonathan náà kó jọ̀wọ́ kó fi ọwọ́ sí i, kó sì ṣàtìlẹ́yìn fáwọn tó ń pè pé kórílẹ̀‐èdè Nàìjíríà pín, kóńkálukú máa bá tiwọn lọ, kán lọ dá orílẹ̀‐èdè wọn sílẹ̀.